Date.
Good evening and welcome. I am Ibrahim Adebayo with the Carnival Radio News Update. The federal government of Nigeria has secured the backing of the United States for its solar power project as part of the ongoing effort to provide reliable and quality electricity to businesses and households across the country. This was revealed in a statement by the Special Advisor, Strategic Communication and Media Relations, Bolaji Tunji, today. This support was confirmed by the United States Ambassador to Nigeria, Mr. Richard Mills, during a meeting with the Minister of Power, Adelabu Adebayo, in Abuja. The ambassador also invited the minister to the upcoming energy summit scheduled to take place from September 11 to 12, 2024 in Washington, D.C. In his remark, Adebayo Adelabu reiterated the Ministry of Power commitment to enhancing local industry by providing them with sufficient power to improve their operations. Meanwhile, the Federal Airport Authority of Nigeria said it has concluded plans to establish magistrate courts across the airports in the country. The authority said the development was in continuation of the fight against touting in Nigerian airports, as well as ensuring that violators of the airport rules get an instant judgment. The managing director of FAAN, Mrs. Olubukunmi Kuku, made this known during a meeting held in Abuja today between FAAN management and the head of security agencies at the Nnamdi Azikiwe International Airport in Abuja. Also, the meeting was organized to intimate airport stakeholders on recent happenings at the airport, educate them on the strategic goals of the current management, and discuss ways of enhancing passenger experience and facilitation. The FAAN boss identified the presence of touts and littering by members of the public as a major challenge to making genuine airport user comfortable. In another news, resident doctors of University College Hospital Ibadan today staged peaceful protest to demand for the immediate release of their colleagues, Dr. Ganiyat Popoola and her nephew, Abdulmugnin Folaranmi. Newsmen report that Dr. Popoola, a senior registrar in the Department of Ophthalmology, National Air Eye Center, Kaduna, was adopted on December 27, 2023, alongside her husband and nephew. While husband was released in March, Ganiya and her nephew have since remained in captivity. However, the National Association of Resident Doctors are threatening to embark on nationwide strike if adopted colleagues was not released by August 26. President of Association of Resident Doctors UCH Branch, Dr. John Oladapo, had earlier at a news conference condemned the adoption of one of their members. Also, Oladapo urged the federal government to direct the security agencies and other relevant authorities to intensify efforts to secure the safe return of the victims. On the foreign scene, a Palestinian man has been killed and several people were injured after dozens of Israeli settlers went on rampage and attacked a village In the occupied West Bank, drawing widespread condemnation. The Palestinian Health Ministry said today that the 23 years old Mahmoud Abdul Qadir Sada was shot and another Palestinian suffered critical gunshot wounds to the chest in the attack on the village of Jit, east of Qalqilya. Also, dozens of masked Israeli settlers, some armed, hurled rock and Molotov cocktail as they stormed the village, setting fire to several cars and destroying property. They also attacked the town of Huwara. Violence by Israeli settlers against Palestinians in the West Bank has spiked since Israeli war on Gaza began in October. At the interesting world of sport, Chelsea today announced that forward Diego Moreira has completed a permanent transfer to RC Strasbourg. Enzo Maresca side disclosed this in a statement on their website ahead of their Premier League opener with Manchester City this weekend. Moreira spent the first half of the season on loan at Lyon. The Portugal under-21 international joined Chelsea in July 2023 from Benfica. He made his first team debut in the Carabao Cup against AFC Wimbledon at the start of the 2023-2024 season. And that ends the Carnival Radio news update. Thank you so much for listening. I am Ibrahim Adebayo. You can download the Carnival Media app from the Google Play Store and iOS App Store. Do enjoy the rest of your evening. Ẹ kú ìrọ̀lẹ́ o, àkójọpọ̀ ìròyìn la mú wá sétí gbọ́yìn láti iléeṣẹ́ Carnival Radio. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí ìrànlọ́wọ́ tó ń ti àtìlẹ́yìn tó gbópọn gbà látọ̀dọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà lórí ìpèsè àwọn iná ẹ̀lẹ́ńtíríkì tó ń lo agbára ìtànsán òòrùn fáwọn iléeṣẹ́ pẹ̀lú àwọn ilégbèé tó wà yíká ilẹ̀ yìí lápapọ̀. Ẹni tí í ṣe olùdámọ̀ràn fún mínísítà fọ́rọ̀ iná ọba, Bọ́lájí Túnjí, ló sì sọ lójú ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ lónìí fáwọn oníròyìn. Bákan náà ni aṣojú fún orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà nílẹ̀ wa, Richard Mills, túnbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ dáadáa níbi ìpàdé tó ṣe pẹ̀lú mínísítà fọ́rọ̀ nǹkan àmúṣagbára, Olóyè Adébáyọ̀ Adélábù, nílùú Àbújá. Bẹ́ẹ̀ ni aṣojú ilẹ̀ Amẹ́ríkà nílẹ̀ Nàìjíríà kò ṣàì tún fi ìwé ìpè láti wá kópa níbi àpérò nípa nǹkan àmúṣagbára tí yóò wáyé láàrin ọjọ́ 11 sí ọjọ́ 12 nínú oṣù kẹsàn-án ọdún yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní Washington DC lé mínísítà fọ́rọ̀ iná ọba lọ́wọ́. Nínú ọ̀rọ̀ Olóyè Adébáyọ̀ Adélábù tí í ṣe mínísítà fọ́rọ̀ nǹkan àmúṣagbára nílẹ̀ yìí ló ti jẹ́ kó di mímọ̀ wípé iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń ṣe kòkárí ọ̀rọ̀ iná ọba ló ní àfojúsùn láti mú àyípadà tó lóòrìn bá ìpèsè iná ẹ̀lẹ́ńtíríkì táwọn iléeṣẹ́ kéékèèké ń lò kọ́wọ́ iṣẹ́ wọn lè mọ́ yá síwájú àti síwájú sí i. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀, ẹgbẹ́ àwọn dókítà tí wọ́n ń gba ìmọ̀kúmọ̀ nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ ṣègùn ti UCH nílùú Ìbàdàn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gùnlé ìfẹ̀hónúhàn alálàáfíà lónìí láti pè fún ìtúsílẹ̀ akẹgbẹ́ wọn táwọn ajínigbé kọ̀ láti tú sílẹ̀ lákàtà àwọn, ìyún Dókítà Ganiyat Pópóọlá pẹ̀lú ọmọ àbúrò rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Abdulmugnin Fọlárànmí. Ìwádìí àwọn akọ̀ròyìn ló ṣàfihàn rẹ̀ wípé Dókítà Ganiyat Pópóọlá ló ń ṣiṣẹ́ lẹ́ka ìtọ́jú ojú níléeṣẹ́ ìwòsàn ìtọ́jú ojú tó wà nípínlẹ̀ Kaduna, eléyìí tí wọ́n sì jí gbé lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023 pẹ̀lú ọkọ rẹ̀ àti ọmọ àbúrò rẹ̀ Tí wọ́n sì wáá tú ọkọ rẹ̀ nìkan sílẹ̀ lóṣù kẹta ọdún tá a wà yìí láì tú òun àti àbúrò àti ọmọ àbúrò rẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ àwọn dókítà tí wọ́n ń gba ìmọ̀kúmọ̀ nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ṣègùn UCH nílùú Ìbàdàn ni wọ́n ti wá túbọ̀ sọ ọ́ lásanyán báyìí wípé táwọn ajínigbé bá fi lè kọ̀ jálẹ̀ láti tú dókítà Ganiyat Pópóọlá sílẹ̀ kọjọ́ 26 oṣù kẹjọ tá a wà nínú rẹ̀ yìí tó pé, àwọn ò ní bìkítà láti gùnlé ìyanṣẹ́lódì yíká ilẹ̀ yìí lápapọ̀. Bákan náà ni ààrẹ fẹ́gbẹ́ àwọn dókítà tó ń gba ìmọ̀kúmọ̀ nílé ẹ̀kọ́ṣẹ́ ìmọ̀ṣègùn UCH nílùú Ìbàdàn, Dókítà John Ọládàpọ̀, ní kò ṣàì fi àìdùnnú rẹ̀ hàn sí ìwà burúkú táwọn ajínigbé náà hù nínú ìfọ̀rọ̀wérọ̀ táwọn oníròyìn ṣe fún un. Bẹ́ẹ̀ ló tún lo àǹfààní náà láti ké sí ìjọba àpapọ̀ láti pa á láṣẹ fáwọn òṣìṣẹ́ elétò ààbò kí wọ́n rí dájú wípé wọ́n ṣàwárí àwọn èèyàn àwọn tí wọ́n jí gbé, táwọn ajínigbé jí gbé sá lọ, láì ṣe wípé wọ́n fi ara pa tàbí há síbẹ̀. Kò ní jù báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn láti iléeṣẹ́ Carnival Radio. Ẹ̀yin náà láǹfààní láti dáńlódù app Carnival lórí ìkànnì ayélujára App Store tàbí Google Play Store, kẹsì fi sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín. Ẹ bá láǹfààní àti máa gbọ́ wa láti ìgbàdégbà. Kẹ́ ẹ gbádùn ìrọ̀lẹ́ yín síwájú àti síwájú sí àṣìkú sẹ́látàárọ̀. Ọlọ́run bá mi Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ibrahim Adébáyọ̀ lóníròyìn yín.